Olóyè Sunday Igbòho kò kú o, irọ́ pátápátá gbáà ní, Ọláyẹmí Kòìkí ló sọ bẹ́ẹ̀. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń wo ìkànnì Olómiọgbọ́n TV. Ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ share, kó délé kó dóko. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, òun náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó jẹ́ ìròyìn òfegè wípé olóyè Sunday Ìgbòho ó ti ṣe bẹ́ẹ̀ papòdà. Olóyè Sunday Ìgbòho fúnra rẹ̀ ló ṣàpèjúwe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn yìí tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ àti ìròyìn tí ò nẹ́sẹ̀ nílẹ̀ tó sì lè ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Nínú àtẹ̀jáde tó jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyún Ọláyẹmí Kòìkí, òun náà ló fi ọ̀dí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé irọ́ pátápátá òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tẹ́ ń rí lórí ẹ̀rọ ayélujára wípé olóyè Sunday Adéyẹmọ ti ṣe bẹ́ẹ̀ papòdà. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìròyìn òfegè ọ̀hún náà tún lọ lórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ lórí àtẹ Facebook ti Ṣèyí Tinubu Youth Battalion, èyí tí wọ́n fi ìròyìn òfegè ọ̀hún náà síbẹ̀ wípé ìròyìn òfegè ní o tí ò nẹ́sẹ̀ nílẹ̀ rárá rárá. Kòìkí ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, kókókó báyìí lára ọ̀tá ń lé o ni wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbọ́kọ́ ìgbà àdábọ́ bá ń tẹ̀ ń bòkè dìtẹ̀, òkè ò jẹ́ òkè òmú gbọ́ngbọ́n lòkè, òkè dúró gbọ́ngbọ́n o. Òun ni olóyè Sunday Ìgbòho ṣá ló dúró wámúwámú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà láyọ̀ àti àlàáfíà pẹ̀lú àìlera níbi tí ó ti ń jẹ́ ìgbádùn rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ṣetán láti fi ọkàn gbogbo àwọn aráàlú àti pàápàá jùlọ àwọn ọmọlẹ̀ Yorùbá àti gbogbo àwọn tí wọ́n ń pè fún ìdálẹ̀ Yorùbá Nation wípé káwọn fọkàn wọn balẹ̀ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho láyọ̀ àtàláfíà báyìí òun náà ló wà tí ò sì ní sí nǹkan kan tí yóò ṣe olóyè Sunday Ìgbòho. Ó tún ṣàlàyé síwájú sí i wípé ọ̀rọ̀ ìròyìn òfegè yìí lójúnà láti lè ṣe àwọn èèyàn lọ́kàn ni àti láti lè mú ìpòrúru ọkàn dé bá àwọn èèyàn, ṣùgbọ́n ó kí gbogbo àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ìròyìn òfegè yìí kí wọ́n mọ̀ wípé bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe làwọn dúró wámúwámú lórí ẹsẹ̀ wọn, tó sì ń fi gbogbo ọkàn àwọn ọmọ Yorùbá tó ń fi ọkàn wọn balẹ̀ wípé ogun yóò àjàyè òun náà làájá. Ọ̀rọ̀ Sunday Adéyẹmọ yẹn, Sunday Ìgbòho ṣá, ló máa mú mi lọ sínú ìròyìn kan o, eléyìí tó ń jẹyọ jáde ní ìpínlẹ̀ Èkó wá. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ohun tí Fúlàní tó fojú ilẹ̀ Yorùbá rí àìtí kúrò nínú rẹ̀, kódà inú ọ̀fọ̀ eléyìí tí wọ́n sọ Yorùbá sí kò tí ì di tán pátápátá. A sì mọ̀ wípé ìlú Èkó lára àwọn ilẹ̀ Yorùbá ni ó kọ̀ jẹ́ wípé ó farapẹ́ àwọn ilẹ̀ kọ̀ọ̀kan bí àwọn Ègùn wọ́n wà níbẹ̀. Ẹ jẹ́ ń ṣàlàyé kí n gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ìròyìn gbé jáde wípé àwọn ọ̀dọ́ ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó wọ́n mà ti ń fapá jánu o. Bẹ́ẹ̀ sì dé ni wọ́n ti ń kùn ni wọ́n ti ń pariwo pé ó tún ń bọ̀, ó ń bọ̀ o, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Nígbà tí ọba Badagry tó jẹ oyè tí ó fi èèyàn kan jẹ oyè Sẹ́ríkì Fúlàní, ẹ sì mọ̀ túmọ̀ Sẹ́ríkì, ọba Fúlàní náà nìyẹn o. Ọba di méjì nínú ìlú, inú ọba Badagry ń dùn pé òun fìyàn jẹ Sẹ́ríkì Fúlàní. Àwọn ọ̀dọ́ tí wọ́n sì mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn wá wípé wàhálà mà tún ń bọ̀ o ní ìpínlẹ̀ Èkó báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bíi ìlú Ọ̀yọ́ làwọn nǹkan ọ̀hún náà ló ti ṣẹlẹ̀ sẹ́yìn wá tó jẹ́ pé àwọn Fúlàní tó ti fojú wọn hàn èèmọ̀. Ẹ jẹ́ ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o. Ọba Aulu ti ìlú Kweme, ìyún ọba Sejiro James, òun náà ni ó máa jáwé oyè jáwé àkókò lé Alhaji Muhammad Umaru gẹ́gẹ́ bí Sẹ́ríkì Fúlàní ti ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní kódà lọ́jọ́ ìfinijoyè ọ̀hún náà ló jẹ́ pé gbogbo àwọn Fúlàní.
Ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá òun ni wọ́n wà o. Kódà gbogbo àwọn Fúlàní tí wọ́n wà ní orílẹ̀-èdè Benin, eléyìí tó tún súnmọ́ ìlú Badagry ọ̀hún náà ni wọ́n tún wá bẹ̀, débi wípé gbogbo ìlú Badagry gbàlejò Fúlàní, débi wípé wọ́n pọ̀, wọ́n tún ṣe ayẹyẹ àwọn Fúlàní níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ń gbé jáde ni wọ́n ṣàlàyé pé lásìkò ìfinijoyè ọ̀hún náà eléyìí tó wáyé ní agbègbè Sito Getrome ní ojú òpópónà márosẹ̀ Sẹ̀mẹ̀, òun ni Ọba James ni wọ́n máa sọ wípé ó gbé ọ̀pá àṣẹ, ìyún ọ̀pá ìlẹ̀kẹ̀ ló gbé lé Umaru, ló máa gbé lé lọ́wọ́ o gẹ́gẹ́ bí ọba Fúlàní. Ẹ̀wẹ̀, nígbà tí ìròyìn ń gbé jáde lọ́jọ́ Ajé Monde, òun ni kábíyèsí yìí ló tún sọ wípé òun ò fi Umaru, òun ò fi jẹ ọba Sẹ́ríkì o. Ọba James ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n kọ̀ pé òun ni o gẹ́gẹ́ bí ọba èyí tí wọ́n pè mọ́ àwọn ọba tí wọ́n wà níbi ayẹyẹ ìfinijoyè ọ̀hún. Nígbà tí ọba James yìí tó ń ṣàlàyé, ó máa sọ wípé ó yà òun lẹ́nu gan o nígbà tóun gbọ́ ìròyìn wípé wọ́n sọ wípé òun fi èèyàn jẹ ọba, ìyún Sẹ́ríkì Fúlàní. Ó ní báwo ló ṣe máa ṣe é ṣe láàrin gbogbo àwọn ọba 16 yẹn, 16 obas tó wà ní Badagry, tóun nìkan wàá dá wa sọ wípé òun fẹ́ fìyàn jẹ Sẹ́ríkì Fúlàní gbogbo Badagry. Ó yá, ọba wo gangan ni ọ̀rọ̀ ṣe rí o? Ọba James yìí wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ṣe rí o, bí wọ́n ṣe fìyàn jẹ Sẹ́ríkì Fúlàní yìí, òun gangan ló wáyé o láti ọwọ́ ẹni tó jẹ́ aṣojú Sàkín Fúlàní ti ìpínlẹ̀ Èkó lápapọ̀, ìyún alága ìgbìmọ̀ àwọn olóyè Fúlàní ní apá gúúsù ìwọ̀ oòrùn yẹn nílẹ̀ Yorùbá wá ń bì báyìí, tí wọ́n sì fìyàn jọba. Ẹ̀yin aráalé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Àwọn Fúlàní wọ́n ń kóra wọn jọ, wọ́n sì ń fira wọn jọba nínú ìlú tí kì í ṣe ìlú bàbá wọn, tó jẹ́ ìlú bàbá tiwa ni wọ́n wá ń fira wọn jọba káàkiri ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti ń tira wọn bọlẹ̀ rèé o? Bí wọ́n bá pera wọn lẹ́ẹ̀kan wípé kí wọ́n dìde ogun, ibo làá sá sí? Bàbá dọ̀hún, Sẹ́ríkì Fúlàní, bàdébí Sẹ́ríkì Fúlàní. Ìlú wo gan tó jẹ́ ìlú tó nẹ́sẹ̀ ńlẹ̀, tó lórúkọ, tó fẹ̀jú dáadáa ní òtí sí Sẹ́ríkì Fúlàní? Ṣé àwọn Fúlàní ò máa dá ọgbọ́n ọgbọ́n lójúnà láti lè mú àwọn ọmọ Yorùbá sáàárín báyìí, àbí láti lè ṣe ìkọlù sí wa? Bí àwọn Fúlàní, àwọn ẹgbẹ́ wọn, àwọn ọmọ wọn tí wọ́n bá wá ń dẹran, tí wọ́n ń fi ẹran wọn ń jẹ oko àwọn àgbẹ̀ wa, ọ̀rọ̀ wá ṣe ní sọ ò, nítorí wípé wọ́n ti gbàjọba káàkiri. Ẹ̀gbọ́n náà, àṣẹ wo ni àwọn Fúlàní ní gan ní abẹ́ òfin tàbí lábẹ́ ìṣẹ̀ṣe láti lè lọ́ọ́ máa fi Sẹ́ríkì Fúlàní jẹ káàkiri láì tẹ́ fi tàwọn ọba aládé tí wọ́n wà nínú ìlú ọ̀hún, láì fi tiwọn ṣe? Ẹ gbọ́, kò sí ọwọ́ àwọn ọba kankan tí ń bẹ nílùú Badagry yìí, kò sí ọwọ́ wọn bẹ́ẹ̀ tí wọ́n sì fi Sẹ́ríkì Fúlàní Badagry tí wọ́n sì fi jẹ. Ṣùgbọ́n ẹ̀yin lọ́ba lọ́ba, ọ̀rọ̀ náà kan àwọn lọ́ba lọ́ba o. Ẹ gbọ́ ohun tí ọba James tí ó sọ, ìyẹn ọba Aolu ti Kweme, tí wọ́n sọ wípé wọ́n fi ìwé ìpè wọ́n fi ránṣẹ́ sí wọn ní invitation, táwọn náà sì lọ́bẹ̀. Ṣé kò jẹ́ kó jẹ́ wípé àwọn ọba aládé yìí gan ni wọ́n ti máa kọ́ ọ́ wípé àfihàn joyè, ẹ̀yin ilẹ̀ wa fẹ́ fìyàn joyè nínú ìlú táwa ń jọba lé lórí? Eléyìí kù díẹ̀ káàtó. Àwọn lọ́ba lọ́ba yìí ni wọ́n tún gbọ́ ọ̀pá àṣẹ wọn o, ni wọ́n tún lọ bẹ̀. Ṣé ẹ mọ̀ wípé wọ́n dọ́gbọ́n tí ọ̀ràn lé wọn lọ́rùn ni?
Wípé ńgbà tó ti jókòó lọ́ máa pè kan nínú àwọn ọba aládé yìí pé a fẹ́ fi pọ́n yín lé ní kẹ́ ẹ lè bá wa gbé ọ̀pá àṣẹ lé Sẹ́ríkì Fúlàní lọ́wọ́. Eléyìí làwọn ọ̀dọ́ rí o ni wọ́n tètè pariwo wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, ibi ó bá máa já sí, ó mà ṣe ṣe wípé kí wàhálà àti ìkọlù kọgbà Fúlàní kó bẹ́ jáde ní ìpínlẹ̀ Èkó. Ó yá o, ẹ tún bá wa pín ìròyìn yìí, ẹ jẹ́ ó délé kó dóko kí àwọn èèyàn lè mọ ohun tó tún ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkó.